Nǹkan ti ṣẹlẹ̀ o, ẹ̀yin èèyàn. Wọ́n ti ń dá wọn dúró o. Eléyìí gbẹnu tán o. Kí ló gbẹnu tán? Gbogbo ẹ̀yin tẹ́ ẹ lọ́mọ ní Kotonu, tẹ́ ń fowó rọ̀gùnrọ̀gùn ráwọn ọmọ ní yunifásitì nílùú Kotonu níbẹ̀ náà, wọ́n ti ń gbaṣẹ́ lọ́wọ́ wọn, wọ́n ti ń dá wọn dúró. Bẹ́ẹ̀ ni ìjọba ti ń ṣe kíni, ìjọba ti ń dá wọn dúró. Kí ló ṣẹlẹ̀ gangan, ẹ̀yin èèyàn? Tẹ́ ẹ̀ bá gbàgbé, January ọdún yìí ni àwọn akọ̀ròyìn investigative journalist kan ló ṣèwádìí wípé gbogbo àwọn èèyàn tí ń lọ Kotonu, tí wọ́n kàn ń kó result wá, tí wọ́n ń kó result wá, wípé ọ̀pọ̀lọpọ̀ wọn ò lọ sùkúù. 500,000, ₦1 million ni wọ́n ń ra certificate tí wọ́n ń gbé wá Nàìjíríà. Àtìgbà yẹn níjọba ti lóun ó gbégbèsè. Wọ́n ti wá bẹ̀rẹ̀ sí ní gbégbèsè báyìí o. Gbogbo àwọn tí wọ́n fi certificate Kotonu láti 2017 títí dàkókò yìí, wọ́n ti ń lé wọn lẹ́nu iṣẹ́. Ìkànlẹ̀ ń wò yìí o, torí ẹlòmíì ò ní à ibo làràbá tó ti rélé, òun lẹ̀ ń wò yìí o, òun lẹ̀ ń wò yìí o. Ẹ ìyẹn nìkan kọ́, ìjà àgbà méjì tó ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí, tẹ́ ẹ bá wo gbogbo orí íńtánẹ́ẹ̀tì, tẹ́ ẹ bá wo gbogbo pépà, bẹ́ẹ̀ bá wo gbogbo social media, n tó ń gbalẹ̀ kan rèé: ìjà àgbà tó lágbára méjì tí ń lọ lọ́wọ́ láàárín bàbá Afẹ́ Babalọ́lá SAN àti alàgbà Délé Fárótìmí. Nǹkan tí ó kira gan ni o, ó kira gan ni o. Kódà ń bí ọ̀rọ̀ lédè mọ̀fẹ́yìn èèyàn náà ti gbọ́, alàgbà Délé Fárótìmí wọ́n ń bẹ láhàámọ́ báyìí o, látàrí wípé bàbá Afẹ́ Babalọ́lá, wọ́n ní wọ́n bà wọ́n lórúkọ jẹ́ o. Wọ́n ní wọ́n ń bà àwọn lórúkọ jẹ́. Kí náà fi bà wọ́n lórúkọ jẹ́? Kí ló ṣẹlẹ̀ gangan? Ọ̀pọ̀lọpọ̀ kàn ń gbọ́ sórí yẹn ni, wọn ò mọ ohun tó ṣẹlẹ̀ ńbẹ̀. Kí ló ṣẹlẹ̀ gangan gan? Ẹ̀yin èèyàn, wọ́n ṣàlàyé ẹ̀ fún yín lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ̀yin èèyàn, bẹ́ẹ̀ bá gbàgbé, níbi ọjọ́ bíi mélòó kan sẹ́yìn, mo sọ ìròyìn kan o pé ní ìpínlẹ̀ Kwara ni o, ìpínlẹ̀ Kwara ní tíṣà léèwé kan mọ̀ ni ló bá mọ̀ mú agùnbánirọ̀, ìnàkúnà ló mọ̀ náà, ẹ má bínú jàre, ó nà nínàkúnà débi wípé ó yaṣọ mọ́ ọmọbìnrin yẹn lọ́rùn. Tíjọba ìpínlẹ̀ Kwara sì láwọn ó gbégbèsè, ṣùgbọ́n olùkọ́ tó gbégbèsè tó yaṣọ mọ́ agùnbánirọ̀ lọ́rùn, wọ́n ti demote ẹ̀ o. Wọ́n ti já rank ẹ̀, wọ́n jára wo ẹ̀. Ìyẹn náà ìkan tún nìyẹn o. Ẹ wo eléyìí tó lágbára o, eléyìí ó lágbára o, ó kí gan ni tí ì ṣe díẹ̀. Kí ló tún ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀ now? Ọ̀rọ̀ alàgbà Délé Fárótìmí tí mò ń sọ bọ̀, ìwé tí alàgbà ọ̀hún kọ rèé, níbi tí bàbá yẹn ṣe bẹ́ẹ̀ rí n tí wọ́n pe àkòrí ìwé yẹn ni Nigeria and its Criminal Justice System. Ibẹ̀ ni bàbá Afẹ́ Babalọ́lá ni wọ́n sọ wípé wọ́n ti bú àwọn, wọ́n ti bà wọ́n lórúkọ jẹ́, wọ́n ti sọ àwọn nǹkan tí ò dá, tí ò dá, tí ò dá nípa àwọn. Ṣùgbọ́n bí mo ṣe ń sọ fún yín, mo láyọ̀ láti sọ fún ẹ̀yin èèyàn wa wípé Amazon tí ìwé yìí wà, Amazon ti declare wípé best selling book lọ́wọ́lọ́wọ́ báyìí, ìwé tó ń tà jù báyìí lórí Amazon ni mò ń sọ o. Ìwé ló ń tà jù, àwọn èèyàn kan ń lọ bẹ̀ wípé, ah, kí ni alàgbà Délé Fárótìmí yìí sọ tó fi di pé àwọn ọlọ́pàá lọ, wọ́n lọ arrest ẹ̀ bí ìgbà tí wọ́n lọ jíyàn gbé gbogbo ẹ̀ ẹgẹ́? Àwọn èèyàn wá ń rọ̀ sí lọ sí Amazon láti lọ ra ìwé yẹn, láti lọ ka ìwé tí ń tà jù lọ́wọ́lọ́wọ́ báyìí ní Amazon, ìwé Nigeria and its Criminal Justice System tí alàgbà Délé Fárótìmí tó ṣe, tó dá wàhálà alẹ̀, tó fi di pé àwọn ọlọ́pàá léra ẹni kiri. Òun náà ni ìwé tó ń tà jù báyìí o lórí Amazon. Sahara Reporters òun ló gbélé ṣẹ́rí ìtọ́kọ síbẹ̀, photo story: NNPC MD, ìyẹn managing director Mele Kyari, flee justice in a private jet to secure favourable reporting and endorse dysfunctional refinery. Òun lẹ́ẹ̀rí mbẹ̀ yẹn. Wọ́n ní refinery tí wọ́n ń pariwo ẹ wípé Port Harcourt refinery ó ti ń ṣiṣẹ́ o, epo ti ń wọlé o, gbogbo ẹ ti ń ṣe kíní kan o. Sahara Reporters ló gbélé yìí o. Wọ́n ní ẹni tó jẹ́ olórí iléeṣẹ́ NNPC, wọ́n ló mọ̀ọ́mọ̀ kó àwọn journalist tó fẹ́ kí wọ́n lè report pé àtòótọ́ ti ń ṣiṣẹ́, pé kò sì ṣiṣẹ́, iṣẹ́ ẹ̀bẹ̀ ò jáfáfá, wípé ó kàn mọ̀ọ́mọ̀ wípé káwọn journalist kí wọ́n lè mọ ròyìn tí ò ṣẹlẹ̀ ńbẹ̀, ló bá kó wọn sí private jet. Òun lẹ̀ ń wò yìí. Ẹ̀yin èèyàn, kọ́lọ̀ ń kó ayọ̀ ńbẹ̀. Ẹ̀yin èèyàn, Ọlọ́run má jẹ́ kéèyàn ó fowó jóná. Ẹ̀yin èèyàn, ẹ bá ń share fídíò yìí, Sí gbogbo àwọn ará Nàìjíríà o, àwọn tí ń bẹ Nàìjíríà gangan, ẹ jẹ́ kí fídíò yìí, ẹ jẹ́ ó dọ́dọ̀ wọn o. Ọ̀pọ̀lọpọ̀ wọn, tẹ́ ẹ bá mọ iye tí wọ́n ná ń sìn tí wọ́n fi ń rán wọn lọ sí yunifásitì tí ń bẹ ní Kotonu, àwọn yunifásitì private tó kún Kotonu yẹn, tẹ́ bá dẹ̀ rí ń sìn, ẹ máa rí pé owó sẹ́fà tí wọ́n ná ní Kotonu ó ti ju owó wa lọ. Bí ìgbà téèyàn bá ń ná dọ́là, téèyàn fi dọ́là tí fi rán ọmọ nílé ìwé, bẹ́ẹ̀ ló ṣe rí báyìí ní Kotonu. Now, ẹ̀yin èèyàn, tẹ́ ẹ̀ bá gbàgbé, ní January ọdún yìí làṣírí kan tú o. Kí dẹ̀ làṣírí?
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wọ́ ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run, ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +2347025475427, +2347025475427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.
Tó tú, àṣírí tó tú ni wípé wọ́n ní even 90% certificate tí wọ́n ń kó wá láti Kotonu, pé àwọn ọmọ wa tí wọ́n láwọn ń lọ school mẹ́, pé ọ̀pọ̀lọpọ̀ wọn ò lọ léèwé o, wípé wọ́n ń ra certificate ni o. Àṣírí yẹn tún January. Àtìgbà yẹn níjọba ti gbégbèsè pé kí wọ́n ṣèwádìí, kí wọ́n ṣe tibí lórí ọ̀rọ̀ àwọn certificate tí wọ́n ń kó wá láti Kotonu, láti Togo, àwọn orílẹ̀-èdè méjèèjì yẹn. Ṣùgbọ́n ìròyìn kan tí mo rí lónìí, ẹ jọ̀ọ́, ẹ má bá ń ṣí ẹ fídíò yìí o sáwọn èèyàn tí ń bẹ Nàìjíríà, pàápàá jùlọ bẹ́ẹ̀ bá mọ̀ èèyàn tó rán mọ́ nílé ìwé, bóyá lómi ṣẹ̀ṣẹ̀ fẹ́ wọ bẹ̀ báyìí ni, yóò ràn wọ́n lọ́wọ́ kí wọ́n tó fowó jóná púpọ̀, kán tètè lọ withdraw àwọn ọmọ wọn kúrò ńbẹ̀ o. Lẹ́tà lẹ́ ń wò yìí o. Kí ló ṣẹlẹ̀ gangan? Ẹ wò ó, lónìí olónìí yìí ni lẹ́tà yìí ló tẹ̀ mí lọ́wọ́, níbi tí wọ́n ti fi lẹ́tà agbaṣẹ́ lọ́wọ́ rẹ̀ tí wọ́n ti fi lé arákùnrin kan tí ń ṣiṣẹ́ ní NYSC lọ́wọ́. Kí ló ṣẹlẹ̀ gangan? Wọ́n lárákùnrin ọ̀hún, sàtífíkèètì tí ń lò, ó jẹ́ sàtífíkèètì iléèwé kan, iléèwé yunifásitì aládàáni kan ní Kotonu ló ti gba dìgírí ọ̀hún. Sàtífíkèètì ọ̀hún ló wá lò tí wọ́n fi gbà síṣẹ́ ìjọba lọ́ndà ìjọba àpapọ̀. Lé ẹ bá wo déètì tí ń bẹ lórí ẹ̀, 30ọjọ́ oṣù kẹwàá ni wọ́n bá fi lẹ́tà lé lọ́wọ́ wípé a ti gbaṣẹ́ lọ́wọ́ ẹ̀ o, a terminate appointment ta fún ọ látàrí wípé certificate tó lò, Kotonu àbí Togo ló ti gbà wá. Ìjọba sì ti pa láṣẹ wípé gbogbo àwọn tí wọ́n bá ní certificate tí wọ́n lọ gbà ní Kotonu àti Togo, tó jẹ́ àwọn private university wọn, láti ọdún 2017 títí dàkókò yìí síwájú, wípé kí wọ́n máa dá gbogbo wọn dúró lẹ́nu sẹ́lẹ̀yẹ òsọ́kà. Ìgbà tí mo rí ròyìn ọ̀hún, ẹnu yà mí o wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn òbí ni wọ́n mọ̀ ti yan Kotonu láàyò ní Nàìjíríà báyìí, tó yẹ pé ibẹ̀ mọ̀ làwọn ọmọ wọn mọ̀ ń lọ, ibẹ̀ ni wọ́n ń ná owó rọ̀gùnrọ̀gùn sí o táwọn ọmọ wọn ń lọ. Ṣùgbọ́n níbi ọ̀rọ̀ dé dúró báyìí, béèyàn bá rán ọmọ Kotonu báyìí, kó jẹ́ yàrá lẹ́ẹ̀mejì, torí àwọn tí wọ́n ń fi sàtífíkẹ́ẹ̀tì Kotonu àti Tógò gbàṣẹ́ Nàìjíríà, wọ́n ti ń dá wọn dúró látàrí wípé wọ́n lọ́pọ̀lọpọ̀ sàtífíkẹ́ẹ̀tì tí wọ́n ń gbé káàkiri o, wípé ayédèrú gbáà ni. Kódà pé ìmí ò lọ léèwé rárá nú wọn, wọ́n kàn lọ sílé ìwé, wọ́n fún wọn ní 500,000, ẹlòmíì ₦1 million, wọ́n sì gbé sàtífíkẹ́ẹ̀tì lé lọ́wọ́ wípé ó ti kàwé, ó ti yege nílé ìwé àwọn. Ìdí gan rèé o tíjọba ṣe gbé ìgbésẹ̀ yẹn o, wípé gbogbo àwọn tí wọ́n bá gba sàtífíkẹ́ẹ̀tì láti Kotonu tàbí Togo títí bẹ̀rẹ̀ láti 2017 títí dàkókò ìlọsíwájú, wípé kí wọ́n máa gbaṣẹ́ lọ́wọ́ wọn. Wọ́n ti bẹ̀rẹ̀ o, wọ́n ti bẹ̀rẹ̀ o. Sókótó leléyìí ti wáyé o, wọ́n ti gbaṣẹ́ lọ́wọ́ èèyàn o, wọ́n ti gbà o. Wọ́n ní àwọn ti fẹ́ bẹ̀rẹ̀ báyìí láti implement recommendation tíjọba ṣe kíni tí wọ́n pa láṣẹ. Kódà wọ́n ní gbogbo ministries, èmi ní gbogbo agencies of government agencies, gbogbo iléeṣẹ́ ìjọba pátápátá tó jẹ́ ti federal, wọ́n ní gbogbo àwọn tó bá ní certificate lọ́wọ́ tó jẹ́ ti Kotonu tàbí Togo, bẹ̀rẹ̀ látọdún 2017 títí dàkókò ìlọsíwájú, wọ́n ní Kí wọ́n máa dá wọn dúró lẹ́nu iṣẹ́. Ẹ̀yin èèyàn, nǹkan ti dé báyìí. Gbogbo ẹ bá lè wá wo ẹlòmíì báyìí, owó tó ti ná sí Kotonu lórí pọ́nmọ́ ó fẹ́ lọ yunifásitì kì í ṣowó kékeré. Irú ọmọ yẹn sì á tún wá jáde tán, inú òbí á máa dùn pọ́mọ ti graduate, certificate tó tún wá gbé lọ́wọ́ kò ní ráyè fi ṣiṣẹ́. Ẹ bá ń share fídíò yìí kó dọ́dọ̀ gbogbo wọn wípé ó ti ṣẹlẹ̀ o, ó ti ṣẹlẹ̀ o. Ìjọba ti ń dá àwọn tó ń lo certificate Kotonu, wọ́n ti ń gbaṣẹ́ lọ́wọ́ wọn o. Ẹ̀yin tẹ́ ẹ ṣẹ̀ṣẹ̀ fẹ́ rán ọmọ yín lọ sí Kotonu, ẹrù lẹ́ẹ̀mejì o, Ọlọ́run ní jẹ́ ẹ fowó jóná o. Ìyẹn ni mo ní kí n sáré já sí ẹ̀yin èèyàn wa, ẹ ò kí n já sí yín létí ẹ lẹ́yẹ òsọ́ka. Ẹ wo ìròyìn kan náà tún ń bẹ ń bì tí mo tún mú wá fẹ́yìn èèyàn lónìí lórí ọ̀rọ̀ alàgbà Délé Fárótìmí àti bàbá Afẹ́ Babalọ́lá. Ẹ wo ọ̀rọ̀ yẹn ló ń jà rìnrìn jù báyìí. Tẹ́ bá wo orí íńtánẹ́ẹ̀tì, ọ̀rọ̀ yẹn ló ń jà rìnrìn jù báyìí. Kódà àwọn ẹgbẹ́ Afẹ́nifẹ́re, àwọn náà ti sọ̀rọ̀ o. Wọ́n ní gbígbé tẹ́ ẹ gbé agbẹjọ́rò Délé Fárótìmí tó tún jẹ́ ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn, wọ́n ní bí ìgbà téèyàn tẹ̀tọ́ ẹni lójúmọ́lẹ̀ ni pé a rí bẹ́ẹ̀ ṣe lọ gbélé rẹ̀, pé kódà àwọn tó tún ṣiṣẹ́ lọ́fíìsì rẹ̀, ẹ gba àwọn fóònù, àwọn nǹkan kan, gágẹ́ẹ̀tì tí wọ́n ń lò, wípé àwọn tako lè pé lẹ́yẹ òṣọ́kà, ẹ tú Délé Fárótìmí, ẹ túlẹ̀. Bẹ́ẹ̀ bá fẹ́ wá cháàjì ara yín sílé ẹjọ́, ẹ cháàjì ẹ̀. Bẹ́ẹ̀ bá sì gbàgbé bí wọ́n ṣe gbé àbọ̀ǹde Adó Èkìtì ni wọ́n ti gbé lọ sí májísírèètì, ṣùgbọ́n májísírèètì deny béèlì lánàá, wọn ò gba béèlì wọn. Wọ́n ṣàtìtú bóyá bí ọjọ́ ọ̀la àbọ̀túnla kọ́hún ni wọ́n tún padà sílé ẹjọ́ tí wọ́n tún kọ̀ntínú lórí ẹjọ́ yẹn. Ṣùgbọ́n kí ló ṣẹlẹ̀ gangan? Ọ̀pọ̀lọpọ̀ kàn rí story yìí ni, wọ́n mọ what is really going on. N tó ṣẹlẹ̀ gangan tó dá wàhálà lẹ̀ láàrin bàbá Afẹ́ Babalọ́lá àti alàgbà Délé Fárótìmí ni wípé wọ́n ní alàgbà Délé Fárótìmí kọ ìwé kan. Ìwé ọ̀hún òun rèé, òun ló ń tà jù báyìí ní Amazon, òun ló ń tà jù, Nigeria and its Criminal Justice System. Ìwé yẹn ló ń tà wàrà o. Kódà àwọn Amazon ti declare báyìí pé ìwé tó ń tà jù lọ́dún àwọn báyìí lọ́wọ́lọ́wọ́, pé ìwé ìtàwọn èèyàn ṣe ń rush ìwé yìí, ó lágbára. Kí wá ló wà nù ìwé yìí gangan? Kí ló ṣẹlẹ̀? Kí ni ń bẹ ń bẹ? Ohun tí ẹ̀sùn tí wọ́n fi kàn wọ́n òun ni wípé nínú ìwé tí wọ́n kọ yìí wípé alàgbà Délé Fárótìmí, wọ́n bà bàbá Afẹ́ Babalọ́lá, pé wọ́n bà wọ́n lórúkọ jẹ́. Èmi wá jókòó, mo wá, kí ló ṣẹlẹ̀ gangan? Irú ìbà lórúkọ jẹ́ wo gangan ló ṣẹlẹ̀ gangan? Èmi wá discover àwọn nǹkan kan. Mo wá rí foreword yẹn wípé àwọn ọ̀rọ̀ àkọ́sọ tí wọ́n kọ sẹ́yìn ìwé ọ̀hún, ibi tí alàgbà Délé Fárótìmí tí wọ́n ti ń ṣe àwọn àlàyé kan lórí àwọn nǹkan kan. Kí ló ṣẹlẹ̀ gangan? Ó ní ẹjọ́ kan tó pa wọ́n pọ̀ lásìkò ìgbà kan. Ẹjọ́ yẹn wá rèé, alàgbà Délé Fárótìmí wọ́n ń sojú àwọn ẹbí kan. Ọ̀rọ̀ yẹn ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ ilẹ̀, torí ẹ̀yin tẹ́ ẹ̀ mọ̀ tó ṣẹlẹ̀ gẹ́gẹ́ ló jẹ́ mọ́ ṣàlàyé yìí o. Ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ́ yìí sá, Afẹ́ Babalọ́lá, iléeṣẹ́ tiwọn, àwọn náà ń sojú àwọn ìdílé kan. Ọ̀rọ̀ yìí ti pẹ́ o, kì í ṣe nǹkan tó ṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀ o. Ṣùgbọ́n nígbà tí wọ́n wá tí wọ́n máa ṣèdájọ́ tẹ́jọ́ yẹn, torí ẹjọ́ yẹn dé Supreme Court. Ìgbà tí ẹjọ́ yẹn dé Supreme Court, ibi tí wàhálà gangan wá wà nìyẹn. Oríṣiríṣi àwọn nǹkan ṣẹlẹ̀ ńgbà yẹn, ṣùgbọ́n àtìgbà yẹn ni alàgbà Délé Fárótìmí wá wò pé ẹjọ́ yìí clear lọ́dọ̀ tàwọn, pé bàbá Afẹ́ Babalọ́lá, pé wọ́n rìn sí kinní yìí ni o, pé wọ́n lọ fi owó ra ìdájọ́ ni o, ní kinní yẹn làwọn ṣe wí ni. Ọ̀rọ̀ yẹn ló ti wá wà nílẹ̀. Ìwé tí alàgbà Délé Fárótìmí wá kọ, ibẹ̀ ló ti wá ń ṣàlàyé. Ẹ rí i pé topic tí wọ́n pè ìwé yẹn ni Nigeria and its Criminal Justice System. Ibẹ̀ náà ti wá ṣàlàyé. Wọ́n wá padà sórí ẹjọ́ ọgbà yẹn wípé ẹjọ́ báyìí, ẹjọ́ ọ̀lẹ̀ láàrin family báyìí àti family báyìí, kódà ìlú Èkó ni ilé ọ̀hún wà. Ẹgẹ́t bàbá yẹn wá ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́ bí ìdájọ́ yẹn ṣe wáyé, gbogbo process, everything. Ibẹ̀ náà ti wá lọ̀rọ̀ yẹn ti wá wáyé. Àwọn nǹkan tó dẹ̀ wà ń bẹ̀ ẹ̀ tí wọ́n mark, tí wọ́n gbé lọ lé ẹjọ́ wípé alàgbà Délé Fárótìmí pé ó fi bà wọ́n lórúkọ jẹ́. Á mi mọ̀ bóyá ẹ̀ rí, mò ń bọ̀ mo fẹ́ fi hàn ẹ̀yin èèyàn wa Kí àlàyé tó ń ṣẹlẹ̀ gangan lórí wàhálà ọ̀hún kó lè yé ẹ̀yin èèyàn wa. Kẹ́kàn mọ́mọ́ gbọ́ wọ́n ní wọ́n ní wọ́n ní wọ́n ní wọ́n ní wọ́n ní nìkan ò ṣe é, kẹ́ ẹ mọ ohun tó ṣẹlẹ̀ gangan, òun gangan ni kókó. Níbi fọwọ́ọ̀dù ìwé yẹn, ibẹ̀ ni wọ́n ti kó àwọn nǹkan kan nípa bàbá Afẹ́ Babalọ́lá. Eget ọ̀rọ̀ yẹn, ìwé yẹn làwọn náà wá rí. Bí wọ́n ṣe rí ìwé yẹn, àwọn náà bá sọ pé dandan ilé ẹjọ́ ni ó parí ẹ̀. Ẹ o, ìdí gan nìyẹn o tí wọ́n fi ní wọ́n lọ pe àwọn ọlọ́pàá wípé kí wọ́n gbé alàgbà Délé Fárótìmí. Ẹ wo àwọn kinní ọ̀hún gùn, fọwọ́ọ̀dù yẹn pọ̀ gan, wọ́n kọ oríṣiríṣi síbẹ̀, bọ̀ mi ò mọ̀ bóyá ẹ lè rí fọwọ́ọ̀dù yẹn leléyìí. Ẹ̀yin náà lè gúgú ẹ̀ fúnra yín, ẹ wò ẹ rí fọwọ́ọ̀dù yẹn lélẹ́yìí. Ẹ jẹ́ n fi hàn yín kó má dàbí pé àròsọ òun ni mò ń sọ. Ohun tó ń ṣẹlẹ̀ nìyẹn o láàrin alàgbà Délé. Á ṣe rí báyìí, ìyẹn kan tí ẹ ṣú ọ̀bóyá ẹ lè rí o, torí mo kàn rí tó fún fún mi ẹ̀ ń tẹ́mi wò lọ́dọ̀ mi ìṣú ọ̀pọ̀ n tó ṣẹlẹ̀ láàrin wọn nìyẹn. Ṣùgbọ́n ọ̀rọ̀ yẹn ti wà nílé ẹjọ́. Kódà àwọn àjọ àgbáyé, Amnesty International, àwọn ọmọ Nàìjíríà tí ń bẹ ní UK, ẹgbẹ́ Afẹ́nifẹ́re, àwọn ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn, Ọmọyẹlé Sowore, gbogbo àwọn èèyàn ńláńláńláńláńlá ni wọ́n sà ti sọ̀rọ̀ tí wọ́n dẹ̀ ń ta pé bí wọ́n ṣe lọ gbé alàgbà Délé Fárótìmí ńlé wípé ó tako òfin. Kódà ń bí ẹ sọ dé wípé wọ́n bá rí ilé ẹjọ́ tí wọ́n gbé wọn lọ náà l'Adó Èkìtì yẹn, májísírèètì, wípé wọ́n ti ṣètò gbogbo nǹkan lẹ̀ ń bẹ̀ o, pé ètò tí wọ́n ṣe lẹ̀ ń bẹ̀ òun náà kàn ní wọ́n dé bá o. Ṣùgbọ́n gbogbo àwọn èèyàn sáà ni wọ́n ti ń sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ wípé no, eléyìí kù díẹ̀ káàtó, eléyìí ò bá ojú mu níbi tó júlàdé yìí lórílẹ̀‐èdè yìí, pé kò yẹ kó wá jẹ́ pé ọlọ́pàá ní ó kàn déédéé wá lọ́mọ kìyàn mọ́lẹ̀ ńlé tí ó mọ lọ mọ gbéyàn tí wọ́n mọ fìyàn sátìmọ́lé, wípé n tó yẹ kí wọ́n ṣe ni wípé kí wọ́n gbé wọn lọ ilé ẹjọ́ direct, kò nídìí kí wọ́n ẹ̀ṣẹ̀ kọ́kọ́ lọ tì wọ́n mọ́lé. Ẹ̀yin èèyàn, ohun tó ń ṣẹlẹ̀ láàrin alàgbà Délé Fárótìmí àti bàbá Afẹ́ Babalọ́lá nìyẹn. Ọ̀rọ̀ yẹn ti di iṣu ata. Tẹ́ bá gbọ́ iṣu ata yanyan, pẹ́pẹ́ scatter scatter, iṣu ata yanyan, ó ti dà báyìí torí wípé gbogbo àgbáyé pátápátá ló ń sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ọ̀hún wípé ìlànà tí wọ́n lò láti gbé alàgbà Délé Fárótìmí ó jẹ́ ìlànà tí kò bófin mu. Kódà Ọmọyẹlé Sowore, Take It Back Organization, àwọn ti declare o pé látọjọ́ Monday tó ń bọ̀ ẹ o, ìwọ́de ẹ̀fẹ̀hónúhàn ńláńlá yóò bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ ìlú Èkó, Èkìtì, London, ìyẹn London College, gbogbo ẹ̀ wọ́n ní àwọn ò bobẹ̀ pa. Kódà àwọn Take It Back ti ń pe iléèwé London yẹn wípé ẹ wá tètè lẹ́yẹ òsọ́kà ẹ gbogbo donation tí Afẹ́ Babalọ́lá, ìyẹn bàbá, tí wọ́n fún wọn wípé kí wọ́n dá padà, wípé ọwọ́ bàbá ò mọ́ o. Oríṣiríṣi láwọn èèyàn sáà ń sọ lórí ọ̀rọ̀. Ẹ̀yin èèyàn, bó lẹ́yìn náà ṣe rí sí, bó lẹ ṣe rí sí ohun tó ń ṣẹlẹ̀ láàrin alàgbà Délé Fárótìmí àti bàbá Afẹ́ Babalọ́lá, kí lẹ̀yin rí sí? Ojú wo lẹ̀yin fi wò? Ẹ lè mọ comment. Ẹ wò báyìí, ìwé yìí náà rí, thank God, ẹ rí fúnra yín photo story. Ẹ rí pé ní ọ̀sẹ̀ tó kọjá ariwo yẹn pọ̀. Ah, Port Harcourt refinery ó ti ń ṣiṣẹ́, ó ti ń ṣiṣẹ́ o, epo máa lọlẹ̀. Ṣùgbọ́n láti àti ti ń ṣiṣẹ́, bẹ́ẹ̀ bá gbàgbé àìmọye propaganda, bẹ́ẹ̀ èèyàn ò bá gbọ́n Nàìjíríà kò lè gbọ́n mọ́. Mo rántí ìgbà kan ní ah, Dangote refinery ó ti dé tán báyìí, tó bá dé tán báyìí owó epo á lè já wálẹ̀ wíì. Kódà wọ́n fẹ́ lọ sọ pé Dangote ó mọ̀ fún wa lépo ni, ṣùgbọ́n ìgbà tí Dangote dé lè po wọn sí o. Ọlọ́run ṣàánú wa. Wọ́n tó ti sọ pé ti Port Harcourt náà ń ṣiṣẹ́, ṣùgbọ́n àwọn Sahara ló gbélé wípé alágbẹ̀ni irọ́ ló pa, ó yá kó àwọn akọ̀ròyìn kan, ó kó wọn nù pílẹ̀ bẹ́ẹ̀ ráwọn èèyàn náà bí wọ́n ṣe jókòó tí wọ́n ń fẹ́ lá. Nàìjíríà, ẹ bá gbọ́ ìlú tó gbọ̀lẹ́ tó gbolè, gbogbo àbàjẹ́ ibẹ̀ ní bẹ. Ẹ mọ̀jà tanra wa, àfi tá a bá ń tanra wa lókù. Ibẹ̀ ráwọn èèyàn náà bí wọ́n ṣe ń fẹ́ lá nínú private jet, wọ́n ló kó wọn bẹ̀ ni kíkan bá lè mọ sọ̀rọ̀ yìí dáadáa wípé ah, Port Harcourt yẹn o, ah, ilé epo yẹn tẹ bá rí tí wọ́n ń ṣe ń bẹ̀, ah, ilé epo yẹn ń ṣiṣẹ́ gan o, ilé epo yẹn wọ́n tún ń produce epo tó lágbára o, ó ti ṣe kíní kan lẹ́yìn ọ̀rẹ́ yìí kan. Irọ́ náà ni gbogbo ẹ̀ ló ṣe kíni ló bá dé. Ẹ jẹ́ tún fún yín lélẹ́yìí, ẹ wò ó, eléyìí tún lágbára o, ó tún lágbára o. Lórí ọ̀rọ̀ tax reform tí wọ́n ní wọ́n gbé lọ sílé ìgbìmọ̀ asòfin nílùú Àbújá wípé ẹ̀yin tẹ́lẹ̀ ẹ̀yìn ṣe ẹ̀yìn sọ̀mù tí ẹ̀ mutí lọ́dọ̀ yín, ẹ mọ́ gba VAT ọtí, ẹni kéèyàn máa kọ́ hòtẹ́ẹ̀lì, Àràmù ni, ẹ má gbowó hòtẹ́ẹ̀lì, VAT tá a bá rí lórí hòtẹ́ẹ̀lì ẹ má gbà á. Gbogbo àwọn nǹkan tẹ́lẹ̀ ẹ̀fẹ́ ẹ sì ń gba tax lórí ẹ̀. Ọ̀rọ̀ tí ń bá bòmí yọ o. Ẹ wá wo bí wọ́n ṣe ń nura wọn lọ́rọ̀ o. Gómìnà Borno rèé o, Zulum rèé o, gómìnà Zulum olóṣọ̀rọ̀. Àtìgbà tí wọ́n ti sọ̀rọ̀ ẹkìní ọ̀hún ló ti ń takò wípé ah no, àwọn ò ní gbà wípé n tí wọ́n fẹ́ gbé wáyé, wípé wọ́n fẹ́ pa ọrọ̀ ajé àwọn òkè ọya náà, wọ́n fẹ́ pa ọrọ̀ ajé àwọn ọ̀run ni o. Ṣùgbọ́n presidency, ìyẹn iléeṣẹ́ ààrẹ náà ti wá dá lóhùn. Ẹgbọ́n tí wọ́n sọ o, ẹgbọ́n tí wọ́n sọ o. Wọ́n ní tax reform bill, presidency asks Borno Governor Zulum order to put on thinking cap and grow their state. Ẹ tún gbọ́ ṣẹ́rí, màá wá tún wá gbé yín débẹ̀. Mo tún rí ìròyìn kan lónìí, Gazette ló gbé ìròyìn yẹn. Ìròyìn táwọn Gazette yẹn bá dẹ̀ gbé mi ní parọ́ kan yìí, àwọn Gazette ń try. Tẹ bá ń gbọ́ kéèyàn ó ṣe investigation tó tight ní táwọn dúró lé lórí nìyẹn. Now Zulum rè, ẹ má gbàgbé Zulum yìí APC, ara àwọn APC ni o. Kódà ara àwọn governor tó jẹ́ pé one of the best governor àwọn APC ni, táwọn èèyàn fẹ́ràn dáadáa. Ṣùgbọ́n lórí ọ̀rọ̀ tax bill yìí, wàhálà ti ń ṣẹlẹ̀, ó ti ń dàrin wọn rú o. Èdè ò fẹ́ yé dè mọ́, ọ̀rọ̀ fẹ́ yé ọ̀rọ̀ mọ́ o. Now wọ́n ní tẹ́ ẹ bá dé Kánò lónìí, Gazette ló gbé yẹn pé tẹ́ ẹ bá dé Kánò lónìí lórí ọ̀rọ̀ yìí ni o, wípé àwọn ará òkè ọya lọ́hùn wọ́n ti bá àwọn ẹ̀mí àwọn aráàlú wọn, wọ́n ti ń bá wọn ṣe meeting wípé ní tí wọ́n gbé wáyà àdégbà ẹ wàá mọ ohun tí wọ́n ní wọ́n pa lẹ́nìí. Wọ́n ní tẹ́ ẹ bá dé Kánò lónìí, poster ààrẹ àná, poster ààrẹ Jonathan ni wọ́n ní ó gbòde kan báyìí, ipò ni wọ́n ń promote pé 2027 pé àwọn ò dúró di ààrẹ Tinubu, pé tó bá ṣe lè mú tó pass bill yìí, àwọn ò jọ pàdé 2027. Ah, ṣe bó náà ń bọ̀, ó fẹ́ ṣiṣẹ́ kọ́ńtẹ́nà ẹ, yóò pàdé wa, yóò pàdé wa. Ibẹ̀ gangan láti sọ orú èèyàn tá a jẹ́ fún ẹ̀yin èèyàn. Ṣé nǹkan ò ṣẹlẹ̀ báyìí lórí ọ̀rọ̀ tax reform? A lè tún gbọ́ wípé presidency ti yan, ti sọ wípé kẹ́ni tó jẹ́ Attorney General of the Federation wípé kí wọ́n lọ bá àwọn ilé ìgbìmọ̀ aṣojú, ìyẹn àwọn ilé ìgbìmọ̀ aṣòfin, Senate àti gbogbo wọn, kí wọ́n bá wọn ṣèpàdé. Àwọn ibi tí kùdìẹ̀kudiẹ bá wà ní òfin yẹn, kí wọ́n mọ bí wọ́n ṣe yanjú ẹ̀. Ṣùgbọ́n òkè ọya ń gbóná lálá látàrí wípé tax reform, wípé owó tó o bá pa ńlọ gbà, àbí wọn lè máa kó owó Èkó kí wọ́n máa kó lọ sí Kánò tàbí Sàǹfàrà, wípé tá a bá ti rí lọ́dọ̀ yín o, ó làá fi ṣe kíni, làá fi sanwó fún yín. Ní tí ó gbòde kan nìyẹn o, táwọn ará òkè ọya tí wọ́n fárígá wípé wàláì tàláì, we no go gree, we no go gree, wàláì tàláì Tinubu, we no go gree. Tí wọ́n ń sọ lọ́dọ̀ tí wọ́n nìyẹn pé we no go gree o, we no go gree, never never, we no go gree. Ohun tó ṣẹlẹ̀ lọ́dọ̀ tí wọ́n lọ́hùn nìyẹn lórí ọ̀rọ̀ tax reform. Àwọn Niger, àwọn èèyàn yarí pátápátá ni o. Níbi táwọn èèyàn ti ń ṣe díẹ̀díẹ̀ Nàìjíríà bí ṣe díẹ̀díẹ̀, àwọn ológun tó gbàjọba Niger wọ́n yarí, wọ́n lé àwọn ọmọ orílẹ̀-èdè France tí wọ́n ń wa uranium wọn, wọ́n lé wọn tẹfẹ́tẹfẹ́ pé ẹ kú òmí iṣẹ́ aláàṣẹrú yín mọ́. Ọ̀rọ̀ Yorùbá tó sọ pé wọ́n fòkó omi sọ̀nà ọjọ́ kan là ń kọ́, àwọn ti mú ọ̀rọ̀ yẹn ló ń tiwọn o. Wọ́n ní ń tà wọ́n o, àwọn ò ṣe kíni, àwọn ò ṣẹrú mọ́, káwọn France kí wọ́n gborílẹ̀-èdè wọn lọ. Gbogbo tí wọ́n ti wà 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 tí wọ́n ti kó kókó nílùú àwọn wípé ó tó gẹ́ o, pé lọ́dọ̀ àwọn báwọn bá rí wọn, wàhálà dé, wàhálà dé o. N tó ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè Niger nìyẹn o, Niger nìyẹn o. Àwọn aráàlú wọ́n yarí o, wọ́n yarí mọ́ àwọn. Ẹ wo, ẹjẹ́ tó fi hàn yín Punch náà kàn tẹ̀ tó gbérò yìí, èyí tí mo sọ lẹ́ẹ̀kan, Jonathan 2027 campaign poster flood Kano Street. Ṣe gbọ́ kí ló fà á tẹ́ flood? Ah, ẹ jẹ́ ń fi hàn yín, ẹ rí dánwò ẹ àlórí náà ń kọ́ lọ́ọ̀ni. We no go gree, wàláì tàláì, we no go gree. Àṣẹ rí báyìí èèyàn tẹ́ ẹ bá rí ẹ comment, ẹ jẹ́ mọ́ mi mọ́ tó ṣe kíní ń wò kò kílẹ̀ dáadáa, àmọ́ tó ṣe ìròyìn tó ṣẹlẹ̀ nìyẹn o. Wọ́n ní ní Kánò báyìí pé emir to emir, baálé tó baálé, wọ́n wá ń ṣe meeting, wọ́n ń ṣe meeting. Kí sì ló fa meeting tí wọ́n ń ṣe? Kò ní wípé wọ́n ní Tinubu pé ó fẹ́, ó mọ̀ lágbára o, pé Tinubu fẹ́ sọ Ìlú àwọn, ó fẹ́ sọ dahoro. Ẹ wàá mọ tó ń dùn mí lọ́rọ̀ wọn, ibi tí wọ́n ṣiṣẹ́ sí, wọ́n fẹ́ máa kéré ìgbẹ́ ẹlẹ́ẹ̀mọtí. Ó àgbà ń tòótọ́ pẹ́ ni Ọlọ́run ni yín, ẹ̀yin gangan lẹ́ẹ̀kọ́kọ́ wà lùjọ́ náà. Èmi ò bá yín jiyàn, òótọ́ ni, ṣùgbọ́n ẹni ṣé kìí ṣàgàbàgebè ni ẹlẹ́ẹ̀mọtí, owó tí wọ́n sì rí lórí ọtí, ẹ fẹ́ máa pín, ẹ fẹ́ máa pín. Ìyẹn ló dá wàhálà gidi ilẹ̀ o ní nọ́ọ̀tì lọ́hùn, tí gbogbo wọn tí wọ́n fi yarí o wípé we no go gree, we no go gree, we no go gree.
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.